Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí kárí ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kó déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ tó bí bó ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ọ̀rọ̀ tó ń lọ tòní tá a mú wá sí ojú ìwòran yín láti ìkànnì DGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìrìn àjò kan pápápá ni mo fẹ́ kájọ rìn. Ibi báyìí náà sì lájà sí. Tẹ́ bá gbàgbé, láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí láti wà nínú ọkọ̀ agbami Nàìjíríà, ohun tó ń ṣẹlẹ̀ tí ò dùn máa wà ọmọ Nàìjíríà nínú, pàápàá jùlọ àwa Yorùbá, lórí àwọn ikú gbóná táwọn Fúlàní ń polówó tantantan ní Nàìjíríà, tó sì jẹ́ pé wọ́n ń tà á fún àwọn tó wù wọ́n. Ká lè mọ ibi tọ́rọ̀ náà ti bàjẹ́ dé.
Kò yẹ ká máa gbégbó ẹ̀yìn o. Kí ni ó dẹ̀ pè ní egbò ẹ̀yìn? Nítorí kíní kan, disagreement kékeré kan ṣẹlẹ̀ níbi tẹ́ ti ṣèpàdé, èèyàn kan lọ ṣèpàdé, lọ gbé sórí media, à ń pariwo ẹ̀, ó ń ṣèlérí, ó ń pariwo. Àwa Yorùbá, Ọlọ́run fún wa ní gift, ẹ̀bùn, ká mọ núrò, ká mọ nǹkan papọ̀, ká mọ yí padà, ká mọ rò padà. Àwa Yorùbá, Ọlọ́run fún wa ní ẹ̀bùn yẹn. Ọlọ́run dẹ̀ tún wá fún wa ní ẹ̀bùn pé ká mọ ọ̀rọ̀ sọ, ká mọ, especially tó bá ti jẹ́ èdè ara wa là ń sọ yẹn. Irú wa ṣọ̀wọ́n láyé o. One professor of language ó ní the Yorùbá language is one of the most sophisticated languages on earth. The way the Yoruba use their language is so complex that the rest of the world doesn't have any other language like that. Yeah. So tó bá jọ̀rọ̀ Yorùbá là ń sọ yẹn, àmọ́ ń sọ púpọ̀. Ẹ má jẹ́ ká lo gbogbo nǹkan tá a ní láti máa ṣó àwọn tí ò fẹ́ràn wa pé àbí disagreement wà láàárín wọn ni, àbí ìjà wà láàárín wọn ni, àbí mi ò bínú, àbínú sẹ́nìkẹ́ni o, a gbọ́dọ̀ bínú sẹ́nì kankan lára wa. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ní bẹ́ẹ̀ ṣe ṣe. Every little thing tí kálukú bá ṣe ló contribute to the struggle. So I thank all of you. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe media pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ gbàdúrà fún yín pé Ọlọ́run máa bless yín o. Nítorí náà, ẹ jẹ́ ká máa rántí ìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ sọ pé ọmọ tí ò bá ọmọ ẹni tó the people tó bá ń jà fún ẹ̀yà wọn wípé we want to separate from this country, we don't want this, we don't want to be a colony to this country anymore, we don't want them to rule us anymore. Kankan yẹn, a few people ló máa ń ṣe, kì í ṣe gbogbo ayé. Ìdí ẹ̀yìn yẹn tí wọ́n sọ pé ọmọ tí ò lẹ́ níyà ni wọ́n. Ẹ a máa pariwo American War of Independence kankan, a few people náà ló ṣe o. A few people ló yẹ pé àmọ́ orúkọ wọn: Jefferson, Madison, one, a few others more. Ó tàn. Nǹkan tó ń lọ́kì sí ni wípé àwọn ìjọba tí wọ́n sọ pé a fẹ́ wà lọ́rẹ́ lábẹ́ yín mọ́, go and tell the King of England pé a sí lábẹ́ ẹ̀ mọ́, a fẹ́ ti country tiwa lọ́tọ̀. Wọn ní ọ̀nà mìíràn tán lè fi try láti stop wọn ti pé kán kó ológun wá láti England. Nígbà tán dẹ̀ wá kó ológun wá, àwọn the few tó ready láti sọ pé a máa kúrò yẹn, wọ́n wá lè appeal sí some of their own people pé, ah, Ogun mà ti dé. Ìkíni tá a fi ń ṣeré káàkiri from settlement to settlement ní lẹ́nu ọjọ́ 3, ó mà ti gbógun. Kálukú jáde wá. A lot of people then came out and enrolled in the army for the liberation of the country. Some of the people tó ti wà ní British Army tẹ́lẹ̀, wọ́n sá kúrò ní British Army, wọ́n lọ join àwọn èèyàn wọn ibi tí wọ́n ti ní army ni. And then wọ́n wá lucky, ìjà wà láàrin France àti Britain nígbà yẹn. France wá fọgbọ́n abẹ́lẹ̀, ọgbọ́n gbogbo wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn Amẹ́ríkà tán ni wọ́n máa torí fẹ́ dójú ti Britain. Britain ti dójú tì wọ́n kò tí pẹ́, àwọn náà wá fẹ́ dójú ti Britain, so wọ́n wá support àwọn tó ní wọ́n máa kúrò lábẹ́ Britain. That's all. Ẹ wá rò pé gbogbo Amẹ́ríkà ló ń pariwo pé àwọn fẹ́ jagun, àwọn máa kúrò? Rárá o. It's just a handful of people. It's a handful of people. And there were very, very many influential Americans, rich farmers, rich business people in cities like Boston, New York, etc., Philadelphia, tí wọ́n lówó bọ̀, tí wọ́n jáde, tí wọ́n ever support the struggle yẹn. Wọ́n pọ̀ rẹpẹtẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ordinary people ní òtí ẹ̀gbọ́n nǹkan tó ń ṣe ni ò dá wọn lóhùn, wọ́n ṣoko wọn lọ jẹ́ àbí kan lọ máa ṣe lébùrà wọn jẹ́. So ẹni tó bá dìde, tó bá lóun fẹ́ jà fún ẹ̀yà òun, ọmọ tí ò níyà nìyí o. Ẹ má máa tó wá lọ máa gbéra yín léwọ́ àwọn ọ̀tá, kẹ́ lọ máa sọ nǹkan tó bá tẹ́ bá rò pé kò dáa tó láàrin yín, kẹ́ tó wá lọ máa gbé jáde àṣọ. Fortunately, gbà tí wọ́n ní social media, wọ́n tẹ̀ tí ní television, wọ́n tí ní rédíò, so ó sì ṣe parẹ́. Tó ogun bá ń jà ládùúgbò kan, ibẹ̀ nìkan náà làwọn arábẹ̀ mọ̀. Kò sẹ́nì kankan tó máa máa wò lórí rédíò, ló máa máa wò lórí tẹlifíṣàn. But àwa ní gbogbo ẹ̀ báyìí, so easy. Ibi tá a ti sọ̀rọ̀ dé, wọ́n ti rẹ́ni lára wa tó máa gbé lọ, tá máa máa sọ, tó máa máa pè é, tó máa máa là á, tó máa máa bù ú, tó máa máa mix ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká control ara wa nípa yẹn. Ẹ jẹ́ ká control ara. Kì í ṣe nǹkan burúkú, mi ò lẹ́nu ìbọn ṣe nǹkan burúkú o, but nǹkan tí mò ń sọ ni pé ẹ jẹ́ ká máa rántí wípé àwọn tó wà níta ń bẹ̀ yẹn tí wọ́n fẹ́ da nǹkan tá à ń ṣe irú wọn pọ̀ díẹ̀ lára àwọn ọmọ Yorùbá ní òbí òní àwọn Fúlàní o. Lára àwọn ọmọ Yorùbá wọn pọ̀. Kí ni wọ́n dẹ̀ wá politics tara wọn, wọ́n ṣe máa rí jẹ lọ́dọ̀ politician, wọ́n ṣe máa dolówó, wọ́n ṣe máa ṣe. Wọ́n ti ẹ̀rí lára wa tó lọ fún àwọn ọmọ Fúlàní ní information nípa nǹkan tá à ń ṣe. Wọ́n rí kan bẹ́ẹ̀ ní Kwara lẹ́nu ọjọ́ 3 yìí. Wọ́n discover pé ó lọ gbé gbogbo information nípa Yorùbá struggle, nípa Yorùbá nation, ó lọ ń gbé fún àwọn Fúlàní nínú igbó. Wọ́n dẹ̀ ń sanwó fún. Owó tó gbà lọ́wọ́ wọn, a ò mọyì ẹ̀, but nígbà tí wọ́n wá discover ètò ìtìjú wá mú tó commit suicide.
43 million.
43 million náà bá nílé ẹ̀, 43 million cash. Tó irú àwọn bẹ́ẹ̀ wà káàkiri. Ẹ má gbé ayé ìwà lé wọn lọ́wọ́. Má máa jẹ́ ká máa sọ̀rọ̀ wa síta pátápátá bá a jẹ máa ń sọ̀rọ̀ yẹn. Mo fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀nà Ọlọ́run ti lànà fún wa o, a máa ní country wa. Tinubu fẹ́ ṣe election, ló ń kó ayé jọ pẹ́rẹ́, kó àwọn politicians ẹgbẹ́ ẹ̀ jọ pẹ́rẹ́, gbogbo ẹ̀ máa tó fọ́mọ lójú láìpẹ́. Bọ́ọ̀lù Ọlọ́run ti ń bẹ lókè ọ̀run, ó máa fọ́mọ lójú. Ẹni tí ìyá bí ẹ, bàbá bí ẹ, wọ́n bí ẹlòmíràn mọ́ ẹ, wọ́n bí ẹlòmíràn ṣáájú ẹ, wọ́n bí lẹ́yìn ẹ. Family yín wá wà ní danger. Ìwọ wá sọ pé ẹ àwọn family yín yòókù wá sọ pé ẹ jẹ́ ká defend ara wa. Ìwọ wá gbọ́n ju gbogbo àwọn yòókù, wá rò pé tó bá ti ṣe tiẹ̀, tó bá ti gún, ó ti tán, ò kẹ́à nípa tàwọn yòókù. Ọlọ́run ló dá yín, Ọlọ́run ò kì í ṣọba ìkà. Ọlọ́run ẹ̀ wá ṣe wà wá succeed? Kò possible, it's not possible. Something is going to happen that will stop Tinubu and give us our country. Lọ́lọ́run ti ń bẹ̀ lókè. A ò ṣépè fún ọ, àbúrò mi dáadáa ní omi ò lè ṣépè fún.
Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀, tó wà lára mi, ó sọ fún èmi wípé àbúrò mi yìí ṣe burúkú, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó succeed with it. That's all. Mi ò ní ká burúkú kankan ṣe o, ṣùgbọ́n he is not going to succeed with this one. The best choice for him ni pé, ah, olóhùn ṣe president the country. Within one year of the presidency, wọ́n ti pa 614,000 people. Kìí ṣe ẹni tó ń guess ló sọ bẹ́ẹ̀ o. Àwọn National Bureau of Statistics ló sọ bẹ́ẹ̀ pé ní the first 12 months of the Tinubu presidency, from May 2023 to April 2024, 614,000 Nigerians have been killed by bandits and terrorists. 614,000. Àwọn ọ̀dẹ̀ ní ọ̀ṣẹ́ president káàkiri, òkú àwọn kan jọ, wọ́n ti kúrò ní party wọn, wọ́n ti wá join ní party ẹ̀. Nǹkan tó rí nìyẹn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, nǹkan tó rí nìyẹn. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀ àtìyá ẹ̀ àti bàbá ẹ̀ ló sùn ní Àkúrẹ́, lẹ́bàá Àkúrẹ́, táwọn Fúlàní jí wá nídàájí, wọ́n wá lọ pa wọn mórí bẹ́ẹ̀ni, more than 40 of them. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní, àwọn ẹ̀jẹ̀ nìyẹn tí Ọlọ́run dá mọ́ ẹ. Dẹ̀rọ pé inú Ọlọ́run á dùn ló dẹ̀ tó dẹ̀ sọ nǹkan kan nípa ẹ̀, kò kàn ẹ́ rárá rárá. Ọ̀rọ̀ politics ẹ̀ náà ló ń ṣe káàkiri. Wọ́n ní wọ́n pa 200 people ní Benue State. Ìjọ yẹn ló ń ṣe happy Father's Day fún àwọn politicians ẹgbẹ́ ẹ̀, wọ́n bá gbà pé ìwọ lọ̀gá wọn. Happy Father's Day in a country where that morning over 200 people were burnt to death. The country has disintegrated. You are the only person still holding it together. Tó o bá yọ ọwọ́ ẹ lé ní pé wò ẹ̀yin ará bí àwọn tó lóun kó jọ nǹkan tí ó ṣe kó jọ. Gbogbo yẹn lọ́jọ́ APC, wọ́n jọ ní APC ìgbà tẹ́ kóra yín jọ ní North East ní last week, bẹ́ẹ̀ ṣe meeting APC leaders. Ǹjẹ́ kìí ṣe pé àjàtúkà lẹ́jà kúrò mbẹ́? Kò sí country mọ́. Political party wọn tó ń sọ wọn yẹn ò ní party mọ́, kò jẹ́ nǹkan tó wọ́n jẹ́ nǹkan kan mọ́. The reason tí wọ́n fi sá wá sí APC ni pé wọ́n ń ṣèjọba, ìjọba ẹ̀ belong to APC. That's all. Kì í ṣe pé wọ́n love APC. Wọn ò rí nǹkan kan ní party wọn mọ́. Party wọn ò jẹ́ nǹkan kan lójú wọn mọ́. Party tiẹ̀ náà ò jẹ́ nǹkan kan lójú wọn, bọ̀ ló sì ní kinní kan, ẹni tó ń ṣe president wà ń bẹ̀, therefore èèyàn sì lè rí jẹ ń bẹ̀. That is all. You think you have a country? You do not have a country, my brother. There is no country called Nigeria anymore. It exists only in your fantasy. And that fantasy will be blown apart, will be blown into smithereens by the Almighty God Himself. And then you will come to reality and come home and join your people in looking for a country of your own, where you can gather your people together, make proper plans as the way Yoruba people know how to make for the progress and prosperity of your land, for better schooling for your children, for bringing your people who have 11 million, more than 11 million who have fled abroad, to bring them back home so that they can become part of the contributors to the progress and prosperity of their land. Mo ń wo program kan ní àárọ̀ yìí. It's about some very obscure country in the world. Wọ́n pe country yẹn ní Mongolia. In the Siberian ice and snow desert. There is a people there, far in the interior, far from the world. Tó ń pè ní the Tatshan. They are not part of this world at all.
And they don't want contact with the rest of the world. But Mongolia yẹn, wọ́n ní a large town tó jẹ́ capital Mongolia. Ṣé ẹ mọ̀ pé ara Yorùbá wà wà ńbẹ̀ far in the snow desert of the earth?
Kò síbi tí mọ Yorùbá ò sí, bàbá.
Àwọn Yorùbá wà wà ńbẹ̀ tí ìyà ti lé kúrò lé, and we will leave those people there. Àwọn màmá dúró de èèyàn kan tó fẹ́ ṣe president ẹ̀kejì. Ọlọ́run má jẹ́ o, a lè dúró di Tinubu o. Kó mọ̀ yẹn, mo lè sọ yẹn fún mi ò bínú sí àbúrò mi ni, but mo lè sọ yẹn fún pé wọ́n àbúrò, a lè dúró de torí tiẹ̀ nìkan kí gbogbo wa máa jìyà. It is not going to happen. It's as simple as that. And the earlier and the best thing for you to do is to give up the struggle. And you are in a position to give it up either honorably or forcibly. The ground for the forcible dissolution of the country is already in progress. But you can stop that forcible dissolution. You can gather the people of Nigeria together, become the statesman that the world will be talking about with admiration for the rest of time, and say, "This thing, we can no longer do it. This thing called Nigeria is no longer possible." Balewa said, there is no nothing like Nigerian unity. It's all British intention for Nigeria. The people of Nigeria are different. Gowon now, after being governor for about, being a military ruler for about 2 or 3 weeks, náà tó sọ. Only when all considerations have been brought into account, all consideration, be it political, be it economic, be it cultural, be it social. The bottom line is that the basis for Nigeria is not there. That you yourself said it before. In the moment of truth, in the moment where you were forced to face the truth and accept the truth, you said it yourself, "I do not believe in one Nigeria. There is no Nigerian unity." Irọ́ ni kálukú pa. Tẹ́ ọ bá pàdé anybody tó bá ní pé Nàìjíríà yóò, irọ́ ló ń pa. Àṣà àwọn èèyàn wa nílẹ̀ Ìjẹ̀ṣà, wọn ní ohun ẹ̀jẹ̀ ló ń wá. Irọ́, irọ́ ni kálukú ń pa. There is no Nigeria anymore. And the earlier we all become men, have the courage to dissolve Nigeria peacefully, the better for all of us and our children forever. If we don't do it, we will break up violently, and that will be a terrible thing. Professor, so ẹ̀yin ọmọ mi tẹ́ ń lísìn sí mi, irú nǹkan tá a gbọ́dọ̀ máa sọ fáwọn èèyàn wa nìyẹn o. Nigeria is going to break up. Nothing is going to stop it. Tinubu is occupying a moment, a position of great opportunity in life, in history, to make sure that it does not break up in massive bloodshed. He can do it. Let us begin to press it upon him. That's our duty. Our Yorùbá a ò accept irú ìjọba wọ̀nyí tá ń ṣe wọ̀nyí. That's not our kind of government. All this crookedness, all this violence, a country in which nobody can sleep peacefully anymore. A máa sọ pé ẹ country wa, it's not our country. We Yorùbá cannot ever accept. Even àwọn tó ń jókòó sílé wọn, tó ń dákẹ́, tó ń wò wá, tó ń sọ pé ẹ máa dá wọn lóhùn. It's not your country. It can't. Your fathers created a society, a civilization that is superior to all of that. Many thousands, many thousands of years ago. Ẹ̀yin àwa di ẹyẹ ìgànfúre, anything goes as long as you put your money in your pocket. No! We Yoruba must live. And we are saying it for all Yoruba people, not just for the few of us who are in the struggle for self-determination. Out of our self-determination, we are in the millions, but There are 60 million Yoruba people, so tí ìjọ a minority now. But we are saying it for all of us together. We are superior in culture and history to the kind of things that are happening in Nigeria. We do not belong in the kind of government where people will be dying in the streets and the politicians will be politicking around and collecting themselves and celebrating their good Father's Day and so on. No. Government sustained on lies, lies, brazen lies. We Yoruba don't live like that. So ask your brother, your father, Tinubu, return to your Yoruba culture. Yorubas don't do the way you are doing. Yoruba don't lead the way you are leading. And let us begin to do it more boldly, more boldly. Let the world hear us say it. In the interest of our people, the opposition must be strong to serve as a control over us, the rulers. A gbọ́dọ̀ jẹ́ kán lọlẹ̀ o. A gbọ́dọ̀ jẹ́ kí opposition kó parẹ́ o. And therefore, in some cases, tá a bá rí lára àwọn èèyàn tó ń ṣe opposition, tá a bá ní expertise kan tó dáa gan-an, a gbọ́dọ̀ rọra mú wọn sínú iṣẹ́ ìjọba yìí o. A ní ká má ṣe party wọn o. That's our leader. That's somebody speaking from Yoruba culture. Whoever is saying the opposition, well, the opposition is perishing, yeah, their own problem, it's not speaking the Yoruba kind of language. Yoruba people don't talk like that. A Yoruba ruler should worry if the opposition is disintegrating. That is it. That's who we are. Nàìjíríà ti fojú wa gbolẹ̀, ìyà ti jẹ wá àti ṣe lọ́sàn-án mo bá àwọn ọmọ mi méjì kan sọ̀rọ̀ lọ́dọ̀ ọmọ náà. Ìyà ti jẹ Yorùbá láyé yìí o. Since the British came to our country, ìyà ti jẹ wá gan ni. But ìyà jẹ wá, ìyà ò jẹ wá, kò gbé the inner man wa lọ, kò gbé inner culture wa kúrò lára wa. We are a decent people. Gbogbo eléyìí pé peacefully la máa já ìjà wa la máa ṣe, kí ṣe gbogbo èèyàn ló ń ṣe é. Àwa Yorùbá nìkan náà ní. Ẹ wo wákẹ́wọ̀ ẹ̀yìn, ẹ wo lẹ̀kẹ́wẹ́ ẹnu ọkọ̀. How many people tó fẹ́ kúrò ní country kan ní Africa or Asia ọ̀fẹ́ni kan ló jẹ́ pé peacefully bí tiwa iná ṣe tán push ẹ̀ tán ṣe? No, we are different. Brother wa tó kọrin yẹn pé àwa lògo gbogbo adúláwọ̀, ó mà sọ̀rọ̀ tán o, ó sọ̀rọ̀ tán pátápátá, because it is true what he said in that song. Àwa ni ìmọ́lẹ̀, àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, whichever way you put it, is correct. We Yoruba have a lot to be proud of in the world. So, bó ṣe jẹ́ nìyẹn. Let everybody be doing what we are doing now. Then when the big time comes, let us be ready to rise and do it the way it demands. But to that extent, I bring greetings from my son, Sunday Igboho. Ah, ọkùnrin náà níbi tó wà ló wà dímdím, ready to defend the Yoruba nation, to protect the Yoruba nation, to serve the Yoruba nation without looking for anything for himself. Mi ò rí èèyàn bíi ti Sunday rí. Tá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tá a bá, because nírú ọ̀rọ̀ yà á lè ṣàìsọ̀rọ̀ débi wípé ta ló máa ṣe kinní kan gbà tá a bá ní ìjọba kinní kan, so on. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí àjẹ́ ń gbọ́ mi náà ni mo àti pèrè tí mo béèrè lọ́wọ́ ní pé tá a bá fẹ́ kó ìjọba wa jọ, because the first government cannot be democratic. A lè gba ìjọba wa lẹ́nu ká máa ṣe election lọ́la. A gbọ́dọ̀ ní transitional government tó jẹ́ pé we be selected people tá a máa bẹ̀ pé kó jọ kó serve wa. Tá a bá ń sọ irú wọ̀nyẹn lọ́wọ́, àwọn tó máa help wa for a few months, Then we will have our constitution, we will have our election, then we will have a country proper. Tá a bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, tí Sunday bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, tí bá á ní, "Bàbá, ẹ má, bàbá, ẹ má dárúkọ." Bá máa sọ bí eléyìí jọ ọmọ mi, bá máa sọ bí eléyìí, a lè sọ ká má dárúkọ ẹ, bàbá, ẹ má dárúkọ òun, ẹ lè sọ láì dárúkọ òun. Kò sí nǹkan tó ọmọ yẹn wá fúnra ara ẹ̀ ju pé kí ìyà má jẹ Yorùbá, kí Yorùbá free and be the people tọ́lọ́run dá wọn. That's all. He's a fantastic young man, a unique human being. And that's why I stick to him at all times. Ẹgbọ́n níjọ́ tán ni wọ́n arrest ẹ̀ bí. The next morning I told the press wípé I am going to stay here with Sunday until he's released from this country. That if he is not released, I will be here with him. Yeah. It deserves that kind of loyalty, that kind of total loyalty. So, ẹ jẹ́ kí kálukú wa máa ṣe díẹ̀díẹ̀ tọ́lọ́run fún wa lágbára láti ṣe. Now, rally yẹn, tá a bá tún ṣe lè tó jọ́ mẹ́rin márùn-ún, kẹ́ má tún jẹ́ ní òye, kẹ́ tún gbé àwọn mẹ́rin mẹ́rin 20 kan, 50, 100 kan, kẹ́ tún jáde, kẹ́ tún gbé aṣọ funfun, kẹ́ tún gbé àsíá Yorùbá Nation. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. When the big day comes, the big day comes, by the grace of God. Thank you very much.
Ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà o. Ní agbára Ọlọ́run, ìgbà yẹn á tún máa dalẹ̀ fún wa.
Àmín.
Okun àti agbára láti òde ọ̀run báyìí, ọ̀run á bá fi fún yín lágbára ṣe Ọlọ́run.
Àmín.
Ọdún kọ ọdún yín, wọ́n á fi ọjọ́ pọjọ́ yín, wọ́n á fi oṣù kó oṣù lágbára ṣe ẹ̀ ní ṣàìsàn wọn lágbára Ọlọ́run.
Àmín.
Bá a ti rí yín tínú wa ń dùn, táà nírètí pé ọjọ́ ọ̀la wà fún Yorùbá, ní agbára àti Ọlọ́run, ìrètí wa kò ní já sófo.
Àmín.
Olúwa wa wo ọjọ́ òní, á ro gbogbo ẹkún tẹ́ ń sun sínú táwa dẹ̀wọ̀n lójoojúmọ́. Á wo omi ara àti ẹ̀jẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé màálùú tí wọ́n ń jẹ kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Oore ọ̀fẹ́ ńlá ni pé ẹ dìde láti bí ọdún 5 tó ń lọ sọ́dún 6 ń sìn tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Kalẹ̀ ni tá a rí bàbá ọmọ Yorùbá àmọ́ lóore o. Àtàwa tí Olúwa ti wà làwa lójú tá a ti rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, tá a dẹ̀ fi ṣàlàyé fáwọn èèyàn wa, àtàwọn tí ò tiẹ̀ tí ì yé, tó jẹ́ wípé inú òkùnkùn tọmọ Yorùbá wà, wọn ò mọ̀ pé inú òkùnkùn náà wà. Nígbà tásìkò bá tó, àwọn náà ní agbára àṣẹ Ọlọ́run. Ọ̀run tó rán yín ní iṣẹ́ tí ò jẹ́ kí ẹ ṣàìsàn tó yìí fún ní okun àti agbára láti máa sọ̀rọ̀. Mò ń wò yín láti àpè, mo ní dádì mi ò rí wọn kán máa kàwé kán lo glasses rí. Oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ ó ṣọ̀wọ́n pẹ̀lú ọjọ́ orí yín, nítorí pé ẹni tí Ọlọ́run pè ló yàn. Àwọn tó dẹ̀yìn àwọn ló ṣe lógo, àwọn wọ́n ṣe lógo náà ní agbára àṣẹ Ọlọ́run kò ní dìbàjẹ́ o. Inú ìgbèkùn ní Yorùbá wà. Ẹ̀ tá a bá dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí, kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́, bá a ti ń sọ̀rọ̀, tá a bá rí àwọn tí wọ́n rò pé àwọn náà lè bá wa contribute, ẹ bá wa nawọ́ sókè, torí ọ̀rọ̀ yìí kò kí ń ṣe nǹkan tó yẹ ká máa fi ṣeré rárá. Láti ilẹ̀ wá, a fọ̀rọ̀ Yorùbá ṣeré, torí pé àwa mọ̀ wípé gẹ́gẹ́ bí bàbá wa ti sọ, Yorùbá ò ń ṣẹni tó ń violence ṣe nǹkan, à ń ṣẹni tó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, a máa ń bẹ̀rù ẹ̀jẹ̀ ni. Ìfẹ́ la dẹ̀ fi ń bára wa lò. Àwa ọmọ Yorùbá, àwa náà ní social services ara wa. À tọ́jú òbí, à tọ́jú ẹbí, à tọ́jú ará, à rán wọn lọ sílé ìwé, wọn á jáde, à wáṣẹ́ fún wọn, àwọn àbúrò wa wá, à gbà wọn mọ́ra, wọn á gbọ́. Àwa ní social services ara wa. Ẹ wo ilẹ̀ Yorùbá lónìí, gbogbo social values wa, gbogbo nǹkan tán mọ̀ wá mọ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tó gbogbo àìsàn respect pé ọmọ Yorùbá padà yàtọ̀, níbo náà wà lónìí? Wọ́n ti fi ìyà, wọ́n ti fi pa wá lórí. Gbogbo nǹkan tó jẹ́ pé èèyàn fi ṣọmọlúàbí, tó jẹ́ nǹkan ẹ̀tọ́ pátápátá tọmọ Yorùbá ní, wọ́n sọ di wàhálà àti ìdààmú fún wa. Gbogbo ògo tó wà nílẹ̀ Yorùbá, nípa ọlá, nípa ọlà, nípa business táwọn bàbá wa Awólọ́wọ̀ tó ti dá sílẹ̀, wọ́n fi ọgbọ́n ọgbọ́n wọn fi bàjẹ́. Tá a bá tiẹ̀ nírònú láti mọ̀ wípé Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ kò kí ń ṣojú lásán. Ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti over 50, ẹ jẹ́ kán wo ẹ̀yìn wá, kán wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn wá. Ṣé is it by accident la rí pé irú àwọn Oòduà Group of Companies yẹn wọ́n exist mọ́? Is it by accident láti máa sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ Yorùbá láti kọ́kọ́ ní the first television station, láti kọ́kọ́ ní first radio in the entire Africa, even before France, tó fi wá jẹ́ pé nígbà tí NTA tiẹ̀ máa ṣe 48th year anniversary gan, wọn ò dárúkọ Western Region débi tí wọn tiẹ̀ dárúkọ bàbá wa Awólọ́wọ̀? Ẹ jẹ́ ká wò wípé Nàìjíríà tá a wà yìí kò ń ṣe Nàìjíríà torí lè fẹ́ ọmọ Yorùbá dénú, tí ò bá jẹ́ pé orí ọ̀fẹ́ wípé ọrọ̀ àti ajé tó wà ní ọwọ́ wa tá a jẹ́, gbogbo ibikíbi tí wọ́n ti wá Yorùbá lónìí, wọn bá ti fojú rere wò wá pa jẹ́ nǹkan kan. Ṣùgbọ́n torí pé Olúwa fi wá, ó fi wá dólẹ̀, ó fi ọ̀págun yẹn dólẹ̀ tí gbogbo àgbáyé rí mọ̀ pé ìràwọ̀ ńlá lélẹ́yìí. Tá a bá ní ká wo ìyà tó fi jọmọ Yorùbá, kò yẹ kán gbúrò wa mọ́, ṣùgbọ́n bó ṣe ń pa wá bẹ́ẹ̀ lOlúwa ń gbé ògo Yorùbá tó ń gbéga sí. Ẹ wo ọjọ́ òní sìn, kò kí ń ṣe accident. China, Russia, Brazil, gbogbo wọn pápátá ní wọ́n kàn pọ́ sí Yorùbá ní ilẹ̀ wọn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká ronú, ká wo kí gangan gan ní ìdí ẹ̀ tó fi jẹ́ pé in the entire world lónìí, ní gbogbo Africa, ilẹ̀ Yorùbá ni Olúwa fún ní oore ọ̀fẹ́ jù láti lè ṣe a lot of things. Ẹ jẹ́ ká gbìyànjú ká fi oore ọ̀fẹ́, ká fi bára wa lò, ká fi ìfẹ́, ká fi bára wa ṣe, ká má lọ fi tara ṣe, nítorí pé gbogbo olóyè tá à ń sọ lónìí yìí, àbámọ̀ tó máa wá ní ọjọ́ iwájú, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé ha, àmọ́ yìí kó bó ṣe máa rí leléyìí, kó má bàa jẹ́ tiwa. Ọdún bíi 2 sẹ́yìn, tẹ́ bá wo ẹ̀yìn mi ní ọdún ní 2021, tẹ́ bá wo àwọn banner tó wà lẹ́yìn mi yẹn, ẹ rí i pé that was 3rd of June 2021 ní bàbá wa kan tó ń pè bàbá wa tó jẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn ló ti fún wa ní warning nípa wípé the entire South West, the Yorùbá land, had been encircled by Boko Haram. Story náà òun lẹ́ ń wò yẹn. Ethnic cleansing, collapse of South Nigeria imminent as Buhari government aided war machinery surround Southwest Nigeria states. That was 5 years ago. Gbogbo ìròyìn ni àwọn èèyàn wá rí. Tẹ́ ẹ̀ bá tẹ̀ rí news yìí, gbogbo ọ̀rọ̀ tí bàbá wa General Tógun sọ ni gbogbo wa gbọ́. Àwọn àṣírí báyìí tó ti tú síta àti ọ̀pọ̀lọpọ̀ àwọn akitiyan táwọn èèyàn wa tó ń gbé ní gbogbo àsìkò yìí, òun ló jẹ́ ká ilẹ̀ máa sọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá ṣì wà ní wákàtí ọ̀wọ̀ yìí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo wa la rí nígbà tí àwọn war mercenaries, àwọn ajagunta tó kún wá sí ilẹ̀ Yorùbá. Gbogbo wa la rí missile launchers tó ń kó wọn ní igbó wa. Gbogbo wa la rí àwọn oríṣiríṣi àwọn trailer tó ń kó àwọn missionaries, àwọn mercenaries tó ń kó wọn wá, tó ń dẹ̀ ń store àwọn nǹkan olóró tí abẹ́ trailer. Ẹ̀yin ọmọ ká àwọn bàbá wa, àwọn ọba wa, wọn ọ̀rẹ́ wọn tiẹ̀ wò níwò pé nǹkan jẹ́ nǹkan kan. Àwọn àṣírí tó tún gbà yẹn àti gbogbo akitiyan àwọn tó jẹ́ wípé wọ́n gbègbèsẹ̀ láti kó àwọn ọmọ ogun jọ láti lọ máa lé àwọn tó wà ní igbó tó ti farapamọ́ láti máa fìyà jẹ wá. Gbogbo akitiyan yìí, ọ̀pọ̀lọpọ̀ lónìí, kàkà kí wọ́n gbìyànjú láti ṣe kíni, láti fi oore ọ̀fẹ́ àti láti fi oore hàn fún àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn tí wọ́n sì nídìí Yorùbá Nation tí ò yé, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n fi ẹnu bà Yorùbá Nation agitation jẹ́ wípé àwọn kan gbowó, wọ́n ná owó, nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ayọ̀ abara tíntín. Ká ní pé iṣẹ́ tó fẹ́ ṣe ń gbà yẹn 2022 February tó ń wá fún ethnic cleansing yẹn, káná ti ṣe tán ni, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn bóyá wọn bá ti símọ́ lónìí. Ṣùgbọ́n wọ́n ní òṣàbò lè gbà mí, wàá ṣe bó ṣe bá mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí ni wọ́n ń fẹnu bà Yorùbá Nation agitation jẹ́ lónìí. Wọn ò mọ ibi tí nǹkan ti ń bọ̀, ṣùgbọ́n wọn ò dẹ̀ mọ ibi tó ń lọ. Ṣùgbọ́n nígbà tí wọn belong tí ò yé wọn, tí wọ́n ní ká máa lọ pé àwọn tó ń ṣe Yorùbá Nation yẹn, wọ́n gba owó ni, wọ́n ń kọ́lé. Ta ló ń dá owó sí Yorùbá Nation? Àwọn olówó wa tó yẹ káwọn fúnra wọn kán lọ sí ẹ̀yìnkùlé, kó lọ bára wọn sọ̀rọ̀ wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ lọ síta. Àná àti pàápàá tó jẹ́ Nàìjíríà, láti wá láti ìdílé kan, láti wá láti ìlú kan, láti wá láti local government kan, láti ti wá láti a state.
Wọ́n dẹ̀ sọ wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ lọ sóde. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin olówó wa, ẹ̀yin àgbààgbà ní ilẹ̀ Yorùbá, ọ̀gẹ̀dẹ̀ ń rà, àníṣe ló ń pọ́n. Àwọn kan báyìí ń ṣẹlẹ̀, ariwo ṣe ń ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ wá fún wa ní oore ọ̀fẹ́ nítorí àdúrà tá à ń gbà àti gbogbo àwọn tó ń ṣakitiyan, tó ń kó àwọn ọmọ ogun jọ, tó ní kó máa lọ máa lé àwọn tó fẹ́ tán pa nípakúpa yìí. Oore ọ̀fẹ́ yìí Ọlọ́run fi fún wa láti máa sún ọjọ́ ìbànújẹ́ sí iwájú pé káwọn èèyàn kó lè yé wọn, kó lè kí ìyè wọn kó lè sọjí. Ṣùgbọ́n 5 years after, níbo la wà lónìí? This was a report that came out in 2021. Gbogbo wa la rí. Ẹ wò ó, 2021. Yes náà, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn olówó wa, wọn ò mọ̀ wípé bí ó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí tẹ̀jókòó tì ilẹ̀ Yorùbá náà lẹ́tì ni. Àwọn tó lálẹ́ yín lọ́wọ́ tó jẹ́ Fúlàní, ẹ̀yin ló yẹ kẹ́ máa làlẹ́ wọn lọ́wọ́. Ẹ̀ ń fowó fojú àwọn Fúlàní bẹ́ẹ̀ ni pé ó wọ́n ṣe yín lóore. Wọ́n ṣe yín lóore náà. Ilẹ̀ wa bá yín ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí wà náà. Àwa ń ṣe àwọn àlàyé wípé ẹ jẹ́ ká gbára wa nítorí àwọn ewu ńlá ń bọ̀. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n ju Fúlàní lọ. Àwọn tó ti rí wa tán ká tó ríra wa ni. Wọ́n ti mọ̀ wá tán ká tó mọ ara wa. Ó wá yẹ kí iye wa lè ṣí, ká lè mọ̀ wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Káwa náà tiẹ̀ ṣe bí ọmọ ìyá. Ẹ wo nǹkan tí àwọn Ìgbò ń ṣe, àwọn Fúlàní wọn kóra wọn jọ. Tó bá ní presidential election ó yá lọ́la ń sìn, ẹ rí i pé àwọn northerners, ẹ lè rí wọn kọ́ pínra wọn. Nǹkan tó dẹ̀ gbé ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, ẹ fẹ́ mọ̀, ẹ fẹ́ mọ̀, ẹ lè máa argue. Nǹkan tó gbé Tinubu sí orí àlééfà lónìí, Yorùbá Nation agitation, nítorí pé ẹ fẹ́ tí Yorùbá kúrò Nàìjíríà fún ẹ̀yin náà mọ̀ pé Nàìjíríà káàtọ̀ lónìí, Yorùbá ló mú dúró. Ó ṣe pé wọ́n yà ń kọ́ra wa lé, ṣùgbọ́n òótọ́, àwọn òyìnbó tó pa Nàìjíríà pọ̀, wọ́n mọ̀ nǹkan tó jẹ́ Nàìjíríà. Ṣé àwa ló wá yẹ ká máa wà as third class citizen ní ilẹ̀ bàbá wa? A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yìí tí ẹ mọ̀ kan tá à ń pariwo látọjọ́ yìí, kàkà kẹ́yìn fúnra yín kẹ́ ronú kẹrí pé ìlú ò rí báyìí. Gbogbo àwọn ọmọ wa, gbogbo àwọn ọ̀dọ́ wa, wọ́n sọ nídàkudà tó ẹ̀ẹ́dẹ̀ rí. Ìdí ẹ̀dẹ̀ ni pé wọ́n ti fi ọmọ Yorùbá sí inú òkùnkùn pátápátá. Gbogbo nǹkan tó lọ ní àgbáyé, wọn ò jẹ́ kó mọ̀. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí, àwọn ni wọ́n ń promote entertainment nílùú wa. Àwọn náà gbé gbogbo agbára tó fi help àwọn musicians kan tó ń tíjú àwọn ọ̀dọ́ kúrò kán lè má mọ̀ kan tó ń lọ. Àwọn ló ń sponsor ọ̀pọ̀lọpọ̀ àwọn musician wọn ní abẹ́lẹ̀ kọ́ káwọn ọ̀dọ́ kọ́ lè máa tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n mọ̀ kan tó ń lọ, torí pé ọ̀dọ́ ló gbé ìlú dúró. Gbogbo àwọn àlàyé ẹ̀rọ yìí, kò yẹ kó máa ṣàlàyé ẹ̀ fún akoto yé wa gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrè. Olúwa ọgbọ́n ìmọ̀ àti òye tó lọ́wọ́ fún ọmọ Yorùbá ó pè, ọpọlọ tó lọ́n fún wa ó pè, àkíráyé àwa ńlá àwa ńlá. Nígbà tí Nàìjíríà dúró tán, gbogbo West African coast tẹ́yìn wò pápátá yẹn, ìwọ Liberia ni, Sierra Leone ni, àwọn ọmọ Yorùbá la ló ń govern ìlú yẹn náà. Àwa la máa jẹ́ Chief Justice of the Federation. Àwa la fún wọn, àwa la create life fún wọn, wọ́n tó wà civilized, wọ́n tó wá kàwé ní Nàìjíríà, táwọn náà fi di nǹkan tó lè dà lónìí. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa. Template wà tó jẹ́ kí ilẹ̀ Yorùbá kó jẹ́ orílẹ̀-èdè tó máa ga jù lágbàáyé. Bàbá Awólọ́wọ̀ ó ti gbé template yẹn, ó ti gbé sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, even àwọn intellectuals wa, àwọn professors, ọ̀rọ̀ yóò yé wọn torí pé wọ́n ti jẹ ìyà tó jẹ́ pé tó bá jàrí nǹkan díẹ̀ lábẹ́ Nàìjíríà, inú wọn dùn ni wọ́n dẹ̀ support Nàìjíríà, because àwọn ò mọ̀ wípé ìyà ló jẹ wọ́n ní abẹ́lẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú ká fi ìmọ̀ sí ọ̀kan. Ẹ má jẹ́ kán palẹ̀ wa run. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Plateau, a sọ fún yín, ó fẹ́ happen ní 2022. Àṣírí tó tú náà ṣe mórí wọnú. A dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Gbogbo àwọn activities àwọn tá à ń sọ ń gbà yìí ni wọ́n gbé rédíò lọ́wọ́ ní 2021, 22. Gbogbo àsìkò tí wọ́n ṣe COVID yẹn ni wọ́n ń pín wọn sí ní igbó ilẹ̀ Yorùbá. A dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ fún yín on several occasions bí France bó ṣe launch Fulfulde language radio ní Nàìjíríà, Fúlàní radio.
Sahara Reporters gbé story yẹn náà. Tó gbogbo bí àwọn oríṣiríṣi àwọn frigates, àwọn tí wọ́n ṣe wà ní Gulf of Guinea tó ń control, tó yẹ pé àṣírí tó tú náà ṣe ní pé kankan borí wọlé, wọ́n wá lọ gbé agbára wá sí. Ìwọ tó bá rò pé nǹkan tó happen ní Benue kò ní kan ilẹ̀ Yorùbá, wọ́n fi kíní yẹn pamọ́ ni. Wọ́n wá lọ, wọ́n ní àgbo wá tàdí mẹ́yìn láti lọ mú agbára wá. Àwọn ọba wa, àwọn bàbá wa àtàwọn olówó táwọn bá papọ̀ ní abẹ́lẹ̀, àwọn náà mọ̀ wípé tí wọ́n bá ṣọ́ra, láàárín ọdún 3 síbi tá a wà yìí, ilẹ̀ Yorùbá ò ní sí mọ́. Ẹ lọ kọ́ sílẹ̀, àtúbọ̀tán kò ní dáríjì ọ̀pọ̀lọpọ̀ yín, nítorí pé à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ yẹ̀yẹ́ náà fi wá ṣe nítorí kò yé wọn. Wọ́n dẹ̀ sọ pé well, ó ṣe gàdé kò ṣe gàtẹ́, èèyàn àtiró wọlé, eegun àtiró jáde. Táde wọn pé ẹni tó wọlé ló gbé eegun àtiró. Adé ń ṣe àwọn àlẹ́ ọ̀rọ̀. Ẹ̀yin náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ebi pa àwọn èèyàn, wọn kú sórí títì. Àwọn tó tá a rí tó ń ṣe party tán lọ́wọ́ yìí, àwọn tó small politicians ni, àtàwọn kọ̀ọ̀kan tó lọ́rùn jẹ́ kọ́wọ́ wọn jí. Kò dẹ̀ sẹ́ni kankan tó wà ẹ́ jí Nàìjíríà ní ọ̀tí òpapọ̀ politicians. So politics is the only business that is profitable as we are speaking now in Nigeria. Ọmọ Yorùbá, àrí báyìí náà, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ jẹ́ kí ìyè wa ṣí, ẹ jẹ́ kí ọkàn wa kó sípayá, ká lè mọ̀ wípé tẹnitẹni àkísà lẹni tààtàn. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí, ká fi tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀, ìwà ìkà, ká fi sọ ilẹ̀ Yorùbá di ahoro. A rí àwọn bàbá wa tó ṣe àwọn tó jẹ́ pé ìwọ yóò ọdún tó kọjá, àwọn náà ti pariwo pé ká ṣe restructuring, ká ṣe regionalism, tó jẹ́ pé gbà táwọn náà rí event tó ń ṣẹlẹ̀, wọ́n padà wá wípé ó dàbí ẹni pé Yorùbá Nation la fẹ́ ṣe. Irú àwọn bàbá wa bẹ́yàn, bàbá pọ̀ǹdà, ṣé kò yẹ kó mọ̀ pé ó yẹ kó tiẹ̀ bẹ̀rẹ̀ sí ronú pé bàbá, ṣùgbọ́n ọ̀tẹ̀ ńkọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá náà. Ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́, àníṣe ló ń pọ́n. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí o, tó á dé nú ẹ̀ àdòdìdí. Ẹ ṣàlàyé lẹ́ẹ̀kan nípa gbogbo àwọn àlàyé tí Àtìkù tó ń ṣe nípa kíni, nípa wípé àwọn Yorùbá wọ́n bẹ̀rẹ̀ fún Yorùbá Nation, àwọn Ìgbò wọ́n bẹ̀rẹ̀ fún kíni, wọ́n bẹ̀rẹ̀ fún Biafra Nation. Ẹ ṣe mọ̀ pé wọ́n fi wá play politics ni. Ìdí ẹ̀ ni wípé tẹ bá ṣàkíyèsí, ẹ rí wípé àwọn náà ni wọ́n create divide and rule fún wa nílẹ̀ Yorùbá. The same divide and rule tí àwọn òyìnbó tán gbé kalẹ̀, wọ́n fà wá lé wọn lọ́wọ́ ní north, òun náà ni north gbé kalẹ̀, wọ́n fa àwọn kan lé àwọn kan lọ́wọ́ ní south ń bí. So tí election bá dé lọ́la ń sìn, tá bá ní pé presidential election, kò síbi tí unity wà ní gbogbo Nàìjíríà tó north. Ká lè mọ̀ pé Àtíkù was politicking. Àwọn ọ̀rọ̀ àdídùn tí àwọn èèyàn máa ń sọ tó máa ń win heart àwọn èèyàn, àwọn politicians, òun làtìkù sọ yẹn. Tí bá ní pé ìbò ṣẹlẹ̀ lọ́la ń sìn yìí, wíkẹ́ wọ́n fẹ́ gbé gbá ìbò, ẹni tí north bá gbé sílẹ̀ the entire north máa vote fún. Kí náà tún pè ní unity? Àwa south nìkan ló jẹ́ pé àní sọ wípé nítorí wọ́n gbé nìkan sílẹ̀, ànífẹ̀ẹ́ tàbí ànífẹ̀ẹ́, àwa nìkan la wà divided. Tó gbogbo ilé tó sọ yẹn, politics lásán ni ìyẹn lọ bẹ́ẹ̀. Number two, à ń sọ̀rọ̀ nípa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ wa ni wọ́n ti tà tán, àrí evidence ẹ̀. Ilẹ̀ Yorùbá náà, òun náà ṣe ní kán wá pa wá. Tí ẹ̀yin èèyàn wa tí ẹ̀ bá máa ṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, there is a program to eliminate Nigerians from their land, nítorí pé àwọn kan ti wá rà á. The same process tó happen ní north yẹn láwọn state tí bàbá mi lẹ́kìtì ṣe, the same thing ló àwọn àṣírí àwa ò mọ̀, nítorí gbogbo business tó wà nílẹ̀ Nàìjíríà pátápátá ni wọ́n individualize bí ẹni pé nǹkan ọ̀rọ̀ wọn ni, kò kí ń ṣe ọ̀rọ̀ generality ọmọkan wẹ̀ táwọn èèyàn. So àwọn ló ń ṣe hand to hand deal pẹ̀lú àwọn òyìnbó tán loot wa. Gbogbo gold wa, wọ́n privatize ẹ̀, wọ́n ń wá, wọ́n jẹ́ káwọn òyìnbó kó lọ. Oil rig, wọ́n privatize ẹ̀, wọ́n jẹ́ káwọn òyìnbó kó lọ. Gbogbo diamond wa, wọ́n privatize, wọ́n sọ wọ́n personalize ẹ̀, wọ́n àwọn òyìnbó ń lò wọ́n as individuals ní nǹkan tó jẹ́ ti state. Then káwá kó gbogbo yẹn sílẹ̀ pé ọ̀rọ̀ wa ni wọ́n wá ń loot. So àwọn tó wà ní politics lọ́wọ́lọ́wọ́, they are trading us into slavery. Wọ́n ti tà á sí oko ẹrú tán. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Politically, Nigeria has expired far back to 2014. Ṣùgbọ́n àwọn tó ń model wa, àwọn tó ń program wa yìí, wọ́n ti wò wá pọ́jẹ́ ni wá àlè jà fún ẹ̀tọ́ wa. Tẹnupọ̀ lónìí tá a pariwo pé amalgamation has expired. In fact, every existing government since 2014 has been illegal. Ìṣe ló yẹ ká wá means káwọn auditors wọlé wá tó wá probe Nàìjíríà from independence day up to today. Kí ni iye owó tá a ti make? Kí ni project tán ní kókó àwọn receipt wá? Then táwa wá balance the equation yẹn tán, then ká pín within the three major major regions, kóníkàlùkù máa bá tiẹ̀ lọ. Position tó yẹ ká wà ń sìn nìyẹn. So gbogbo àwa táwọn rò pé Nigeria exist, they are manipulating you. They are finding one way or the other to brainwash you. Àwọn tó dẹ̀ wà tó ń ríṣẹ́ tó ń rí jẹ lẹ́ni, àwọn àlùmájìrì tí Tinubu kọjọ nílẹ̀ Yorùbá, àwọn elite àlùmájìrì tí Tinubu kọjọ, àwọn ni àwọn náà call shot lónìí. Tinubu ò dẹ̀ kó wọn jọ fún ìwọ àtẹ̀mí, for his own political journey and political maneuvering láti rí wọlé fún ọjọ́ iwájú, and it has paid for him. Ó dẹ̀ fi àwa tá à ń gbé Yorùbá Nation lọ́wọ́. Ó mọ̀ pé with the way we are campaigning, àwọn northerners wọn ò ní fẹ́ ká lọ, àwọn Europeans wọn ò ní fẹ́ ká lọ, tó mọ̀ pé tí Yorùbá ti kúrò Nàìjíríà, wọn ò lè rí bẹ́ẹ̀ wá loot mọ́ bó ṣe ń loot ẹ̀. Ìdí èyí lẹ ṣe rí wọn tí wọ́n mọ̀ mọ̀ jẹ́ kó kí Tinubu win election, torí pé wọ́n mọ̀ pé tí Tinubu ò bá fún tó bá gbọ́ opportunity yẹn, ara nǹkan tó jẹ́ create problem àti setback tí Yorùbá Nation nínú yẹn pé Tinubu ti fẹ́ lọ sí kinní kan, ọmọ Yorùbá ti fẹ́ wà ń bẹ̀ láláì mọ̀ wípé personal agenda ẹ̀ ló lọ fún, kò lọ fún interest you and me. And then 2 years after his election, kí ni èrè ọmọ Yorùbá lónìí? Tọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín o. Adúlùtẹ́jú 5 péré tá a bá rí àwọn tó máa bá contribute, ẹ jọ̀wọ́, ẹ bá gbóhùn sókè, mo fọlọ́run bẹ̀ yín. Òòṣà irúnmọlẹ̀, ẹ bá gba àwọn èèyàn wa níyànjú. Ẹ rally tó ń lọ yìí fún awareness, ẹ bá a ṣàlàyé fún wọn kán jọ̀ọ́, onílé kó sọ fóun tó ko, gbogbo àwọn àjèjì kan sọ fún àwọn onílé kán lè mọ̀ wípé tọ̀ Yorùbá Nation mega rally, the major mega rally is coming, the build up to it àti grassroots awareness tó ń lọ, ẹ kó lè bá a lọ́wọ́ sí, kó lè yí àwọn èèyàn wa wípé ilẹ̀ Yorùbá nígbèkùn la wà, ká lè kúrò ní nígbèkùn. Òòṣà ńlá, ẹ bá ń gbóhùn sókè. Ẹ tí unmute o, òòṣà ńlá, ẹ unmute.
Sorry, ẹ má bínú, ẹ má bínú sir, mo rò pé.
Nàìjíríà lè wà ní àárín náà lọ́dọ̀ yín.
Ẹ̀yà no, Nàìjíríà ọkọ̀ mi ò tán náà ni.
Ah, ok.
Mi ò mọ̀ pé fídíò gan ni mo tàn.
Ah, ok.
Yeah, mo kí gbogbo àwa ìran Yorùbá o. Ẹ kú iṣẹ́ bàbá mi, adẹ̀kú iṣẹ́ lọ, àní ṣe lásán lágbára ṣẹ̀dá. Lóòótọ́ náà mo ẹ̀ṣẹ̀ join sínsìn ni, but wọ́n lẹ́ni tó bá omi ìsanwó náà bá oúnjẹ.
Oúnjẹ.
Yeah. Lórí ohun tẹ́ni kí n dá sí ẹ, tí àwa ìran Yorùbá tá a bá wá tún jáde fún rally, kí ló wá kù wá kù? Rally yẹn náà ni opportunity fún wa láti jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, because tá a bá jáde fún rally yẹn, yẹn náà máa fi mọ̀ wípé ìyà ń jẹ ìran Yorùbá, because tá a bá jáde fún rally yẹn ń sìn, ẹni tí ìyà ìyọ̀rọ̀ wá dàbí ẹni tí ìyà ń jẹ tó ń dákẹ́, ìyà yẹn máa máa continue jẹ́ lọ ni, because àwọn tó ń fi ìyà yẹn jẹ ìran Yorùbá, àwọn ò rán àwa. Àwa tí ìyà yẹn ń jẹ la máa gbóhùn sókè pé ìyà tó jẹ wá tó, because rally tí wọ́n ń ṣe for now, wọ́n ní ká jáde ní àdúgbò sádùúgbò, ìyẹn wọ́n sì ń ṣe. Big rally ń bọ̀ lọ́nà tó dẹ̀ jẹ́ wípé ó máa dé bá gbogbo wa láyọ̀ àtàláfíà. Ẹ jẹ́ ká jáde ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo máa ń sọ, mo máa ń tẹnumọ́ wípé nǹkan tó bá mú ìran Yorùbá tá a bá lè jáde bóyá bíi 5 million, ọjọ́ tí ìran Yorùbá bá lè jáde bíi 5 million, ọjọ́ yẹn láti gba Yorùbá Nation. Population yẹn gangan làwọn gan ń wò ni wọn ò fẹ́ ká jáde bẹ́ẹ̀, because gbogbo àwọn tó ń darí wa náà tí wọ́n fi wá sínú oko ẹrú, tá a bá ní ká ka gbogbo wọn, sọ pé 1 million ni. Ṣé àwa mọye population àwa ìran Yorùbá? Over 60 million ni wà náà.
Àwọn tó dẹ̀ ń gbádùn gan ní ilẹ̀ Yorùbá lénìí, mélòó ni wọ́n? Àwọn tó ń jẹ ìyà tí ìyà ń jẹ nílẹ̀ Yorùbá ló pọ̀ ju àwọn tó ń gbádùn lọ. Ẹ ti understand? Ṣé wá rà wá tí a wá ń jẹ̀yà yẹn, àwa tá ń wo ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tó ń bọ̀ yẹn tí a ò kì í ṣalájẹ tán, nítorí pé Yorùbá dúró fún èní, ó tún wá dúró fún ọ̀la. Kí ni ọ̀la yẹn? Ìyẹn àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn generation tó ń bọ̀ lọ́la. Òun ni Yorùbá Nation dúró fún. Àwa tá a ti wá rò wípé èní yìí ò da, tá a wò bẹ́ẹ̀ ní ìṣerí, tá a wá wò pé bẹ́ẹ̀ ní ìṣerí pé tá a bá jà fún èní, báwo ni ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe máa rí? Ìyẹn ni rally tó ń bọ̀ yìí ló dúró fún, wípé ká dìde lógúnlógún, ká dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n láti jà fún àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn generation wọn àti àwọn generation wa tó ń bọ̀ lọ́la fún rally tó ń bọ̀. Ẹ má jẹ́ kán dínkòkò mọ́ wa. Ẹ wa kì í dẹ́rù oko ńlá barúgbó. Nígbà tá a jáde rally gan, ṣé wọn máa pa ìran Yorùbá ni? Léni eléni báyìí, ẹ mọ ọmọ Yorùbá tí wọ́n ti jí gbé lénìí. Ṣé nítorí pé àwọn news wọn, wọn kì í gbé? Àìmọye àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pa lójoojúmọ́. Nígbà tá a jáde rally gan, tá a dúró sílé, ṣé ìran Yorùbá rí ìgbésí ayé gidi lónìí? Ṣé gbogbo ohun mèremère tí Elédùmarè tó ṣe sí orí ilẹ̀ Yorùbá yẹn, torí pé Elédùmarè kẹ́ ìran Yorùbá, tó bá ní ìran tí Elédùmarè kẹ́ jù, mo fẹ́ lè sọ ní pé ní gbogbo àgbálá ayé, ìran Yorùbá ni.
Kò sí rọ́ńbẹ́.
Nǹkan tí Elédùmarè wá kẹ́ wa tó kẹ́ wa fún ní nǹkan mèremère, ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa, ṣó tó wa lẹ́nu ni? Kò tó wa lẹ́nu. Orí olórí ló ń jẹ́ ẹ̀. Ṣé ó yẹ kó wá máa continue lọ bẹ́ẹ̀ ni? Kọ́mọ ẹlẹ́ran kó máa jẹgun, kọ́mọ ẹlẹ́ran kó máa wà, I mean, kí ọmọ aláṣọ kó máa wà kísà, kọ́mọ ẹlẹ́ran kó máa jẹgun, ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ni? Òun ni rally yẹn dúró fún, wípé ó tó, ó tó gẹ́ ọmọ eléfì. Ìyẹn gangan nìtumọ̀ rally yẹn. Ìyà tí ẹ fi jẹ wá tó, a fẹ́ rí ògo wa lò, nítorí wípé ìran Yorùbá lógo. Àwọn arógo bògo jẹ́, àwọn jẹgúdújẹrá ẹ, àwọn ni wọ́n ń ba ògo yẹn jẹ́, ni wọ́n jẹ́ kí ògo yẹn kó kan ìran Yorùbá lẹ́nu. Òun la ṣe ń sọ wípé ẹ jẹ́ kí àwa ìran Yorùbá, ẹ jẹ́ á dìde. Tó bá ṣe lóògùn fún wa, ẹ jẹ́ á ba ògùn yẹn jẹ́. Ṣe rí gbogbo àwa tí a ń pariwo Yorùbá Nation, àwa ti rí iṣẹ́ mọ̀ pé a máa ń rí jura wa lọ. A ti rí ọjọ́ iwájú ìran Yorùbá wípé tó bá ń bá báyìí lọ, àwọn generation tó ń bọ̀ lọ́la àti àwọn ọmọ tí a bí sílẹ̀ yìí, ẹrú náà máa dì, nítorí pé àwa tá a wà lénìí gan a ti di ẹrú. A lẹ́nu ọ̀rọ̀ lórí nǹkan tó jẹ́ nǹkan wa. Ẹ jẹ́ ká jọ wá fi ọpọlọ gbé. Àwọn generation tó wá ń bọ̀ lọ́la ńkọ́? Tó bá bá bẹ́ẹ̀ lọ, wọ́n máa pìtàn ilẹ̀ Yorùbá yẹn fún wọn pé ilẹ̀ yẹn ti jẹ́ ilẹ̀ baba ńlá wọn rí ni. Kélédùmarè má jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín o.
Kélédùmarè má wàá jẹ́ orí bẹ́ẹ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ ẹnu o. Ìyẹn ò tún wá ń ṣe àdúrà o, ó wà lórí action, ìgbésẹ̀ tí a bá gbé lásìkò tó yẹ ká gbé, nítorí pé tí wákàtí yìí àti àsìkò yìí tó bá kọjá, ìran Yorùbá hàn, ewu ń bẹ lóko lóńgẹ́ o. Lóńgẹ́ gangan fúnra ẹ̀, ewu ni o. Àwa ìran Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ má jẹ́ á sùn, ẹ má jẹ́ kán dẹ́rù oko ńlá bà wá pé ẹ tó bá jáde wọ́n máa pa wá. Mélòó náà fẹ́? Wọ́n lè pa wá tán, wọ́n lè pa ìran Yorùbá tán. Ẹ jẹ́ á dìde fún rally yẹn tó ń bọ̀ lọ́nà yìí, eléyìí tó dẹ̀ ń ṣe lọ́wọ́ náà. Ẹ jẹ́ ká jáde ládùúgbò sádùúgbò, ẹ jẹ́ ká fi ẹ̀hónú wa hàn. Wọn ò lè máa fìyà jẹ wá ká dákẹ́ o. Wọ́n lẹ́ni tó bá dákẹ́, tiẹ̀ máa bá dákẹ́ o. Á júṣe fún wa o, á ṣeé ṣe fún wa o lágbára ṣẹ̀dá. Yorùbá Nation, no going back. Ẹ ṣé gan, daddy mi, mo dá padà sọ́dọ̀ yín.
Ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ brother mi Ìbíyẹmí, ẹ ó ṣe gan ni, ó kù dìde, ẹ kú àtẹ̀kan. Ẹ wọ́n ní òwò ní ká pẹran ká jẹran pẹ́ lẹ́nu òòfà ọ̀fun òun náà ni ò jẹ́. Ẹ Lady K, sister mi àtàtà, miss you, my dear. Ẹ mummy Ọ̀yáwọlá, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ wọ́n ní ẹni tí ó bá omi ìṣọwọ́, òun náà bá oúnjẹ, torí pé lọ́wọ́lọ́wọ́ sí àṣẹ ní ká mú ètò ìwá sí òpin ni. Tí a bá rí ẹni tó fẹ́ contribute, màá fa ètò náà lé Lamid lọ́wọ́, ìyẹn chairman wa ní Yorùbá World Media.
Ẹ̀yin youth wa, ẹ̀yin náà la tún fẹ́ ṣe kí n la tún fẹ́ bá sọ̀rọ̀ pé ẹ sọjí ayé yín. Àwọn bàbá wa tí wọ́n bí wa sáyé, Ẹ̀yìn tó sì wà láyé nínú wọn, a máa ń gbọ́ oríṣiríṣi lẹ́nu wọn pé ẹ Nàìjíríà máa da, location 419 á da. Story ni. Èmi náà mo ti ń sọ fọmọ mi sìn, á da, á da, á da. Ṣé ọmọ tèmi náà á tún máa tún wá wò ṣùṣùṣùṣù, máa darúgbó nígbà tó lọ́n bá pè mí, ọmọ tèmi náà á tún máa sọ story yẹn. Ẹ̀yin youths, ẹ sọjí, because gbogbo ìrìn àjò yìí, ọwọ́ àwa youth ló wà o. Eré tí bàbá Ògúnríbidó lè sà ẹ́, àwa youth a lè sá jù bẹ́ẹ̀ lọ. Eré tí màmá wa Ọ̀yáwọlá tó bá sá, tí jẹ́ wípé wọn ò ní lè sá tán, àwa youth máa sá. So therefore, ìrìn àjò yìí, ọwọ́ àwa youth ló wà. Bàbá Èkìtì ń sìn, wọ́n lè sá eré, youth náà sì ni wọ́n. So lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí a ṣe tí o. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run á bá wa gbà fún wa, á gbà fún wa láìpẹ́ láì jìnnà. A máa sunkún ayọ̀ síra wa lára. Ẹ máa rí màmá wa Àjíyá ní orílẹ̀-èdè Yorùbá, ẹ máa dì mọ́ wọn, ẹ sunkún ayọ̀ sí gbogbo wa lájọ máa sunkún ayọ̀, kò ń ṣe ikún ẹkún ìbànújẹ́. Ní agbára Elédùmarè, a máa sunkún ayọ̀ lé gbogbo lára wa ní agbára Ọlọ́run. So therefore, máa dá padà sọ́dọ̀ bàbá wa Ògúnríbidó kí wọ́n ká ètò yìí nílẹ̀. Mo kí yín o, ẹ̀yin tẹ́ ẹ darapọ̀. Ẹ má gbàgbé láti subscribe sí orí Yorùbá World Media. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ notification bell, ìyẹn agogo ìrántí nígbà tí a bá jáde, tí a bá upload video àbí tí a bá go live, ẹ lè tètè gba notification yẹn láti ṣe kíni, láti tètè join wa, nítorí pé àwa fẹ́ máa já yín sí, a fẹ́ máa sọ di later. Bẹ́ẹ̀ ló ṣe rí ní ọ̀dọ̀ Yorùbá World Media. Ẹ ti gbọ́rọ̀. So Ọlọ́run á wà pẹ̀lú wa. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Àwa la máa máa rí o, ẹ̀yin la máa bá lágbára Elédùmarè. Oòduà á gbé wa o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan. Mo dá padà sọ́dọ̀ bàbá wa, bàbá wa aláṣeyọrí, bàbá Ògúnríbidó.
Yeah, ó ṣé gan ni Lamid, chairman wa nìyẹn o, ọ̀gá on the top ní Yorùbá World Media. Kí Ọlọ́run Elédùmarè kó máa fún ẹ ní ẹ̀mí ọgbọ́n àti ìmọ̀ àti òye láti tu ọkọ̀ náà lágbára Ọlọ́run. Kò ní hún ẹ o, ojú òde ní tiẹ̀. Ó ṣé gan ni. Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ ní bínú, wọ́n lówó ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òòfà ọ̀nà ọ̀fun òun náà ni ò ní jẹ́. Níbi la máa fi ètò náà gbólẹ̀ sí lónìí.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.